Aláròye máa wí o.
Ọpẹ́ o, àwọn akẹ́kọ̀ọ́ fásitì Kogi tí wọ́n jí gbé ti gba ìtúsílẹ̀. Orí ti kó àwọn akẹ́kọ̀ọ́ iléèwé gíga Confluence University of Science and Technology, Ọ̀sára Ọ̀kẹ́nẹ́ nípínlẹ̀ Kogi yọ gẹ́gẹ́ bí àwọn òṣìṣẹ́ elétò ààbò àtàwọn fìjìláńtẹ́ àdúgbò ṣe gbà wọ́n sílẹ̀ nínú ìgbèkùn tí wọ́n wà. Lọ́jọ́ Àìkú Sannde ọjọ́ 12 oṣù karùn-ún ọdún yìí ni Kingsley Fanwo tí í ṣe kọmíṣánná fún ètò ìròyìn ní ìpínlẹ̀ náà sọ ọ̀rọ̀ ọ̀hún di mímọ̀. Ó ní àwọn ẹ̀ṣọ́ aláàbò àtàwọn fìjìláńtẹ́ tí wọ́n dojú ìbọn kọ àwọn ajínigbé ọ̀hún ní agbára wọn ká àwọn ọ̀dájú ẹ̀dá náà. Nígbà tí ọwọ́ dun àwọn ajínigbé yìí, wọ́n fẹ̀yìn rìn padà tí púpọ̀ sì gbé ojú ọgbẹ́ ìbọn lọ láì dúró wo àwọn ọmọ tán ti jí gbé. Ìró ìbọn tó ń kọ lálá yìí ni ó mú kí àwọn akẹ́kọ̀ọ́ náà fọ́n pẹ́rẹpẹ̀rẹ káàkiri inú igbó láti lè sá àsálà fún ẹ̀mí wọn lọ́wọ́ àṣìta ìbọn. Bó tilẹ̀ jẹ́ pé mẹ́sàn-án ni Fanwo dárúkọ lásìkò tí ó ń kéde pé àwọn agbébọn yìí jí wọn kó, àwọn 14 ní akẹ́kọ̀ọ́ tí wọ́n rí gbà ní ibùba àwọn ajínigbé ọ̀hún. Ó ní a gbóṣùbà káre fún àwọn ọdẹ ìbílẹ̀ àtàwọn òṣìṣẹ́ elétò ààbò fún ìwà akin àti ìgboyà wọn. Ọpẹ́ pàtàkì lọ́wọ́ àwọn òṣìṣẹ́ DSS fún ọgbọ́n inú àti lórí ìwà akínkanjú tí wọ́n hù. Àwọn òṣìṣẹ́ aláàbò ti tún fi ìdí tí ìpínlẹ̀ Kogi kò fi ní í jẹ́ ibi ìdẹkùn táwọn agbébọn, ajínigbé àtàwọn oníṣẹ́ láabi mí-ín máa gbé hàn lẹ́ẹ̀kan sí i. Lára àṣeyọrí tí wọ́n ṣe látìgbà yìí wá jẹ́rìí sí pé Gómìnà Ahmed Usman Ododo ti ìpínlẹ̀ Kogi ti ṣetán láti má fi ọwọ́ yẹpẹrẹ mú ọ̀rọ̀ ètò ààbò fáwọn èèyàn ìpínlẹ̀ Kogi. À ń rọ aráàlú láti fẹjọ́ ẹnikẹ́ni tí wọ́n bá rí pẹ̀lú ojú ọgbẹ́ ìbọn ní agbègbè wọn tó àwọn ẹ̀ṣọ́ aláàbò létí. Bákan náà ni SP William Anya tí í ṣe agbẹnusọ àwọn ọlọ́pàá nípìnlẹ̀ Kogi fìdí ìṣẹ̀lẹ̀ yìí múlẹ̀. 14 ni àwọn akẹ́kọ̀ọ́ tó ní àwọn ẹ̀ṣọ́ aláàbò dóòlà lásìkò tí wọ́n dojú ìjà kọ àwọn àtìláàwí yìí. Ó fi kún ọ̀rọ̀ rẹ̀ pé gbogbo àwọn akẹ́kọ̀ọ́ tí wọ́n jí gbé tó fi mọ́ fìjìláńtẹ́ kan àti òṣìṣẹ́ DSS kan tí wọ́n fara pa ni wọ́n ti wà nílé ìwòsàn níbi tí wọ́n ti ń gba ìtọ́jú lọ́wọ́. Ó ní àwọn òṣìṣẹ́ aláàbò kò tí ì dáwọ́ iṣẹ́ náà dúró nítorí gbogbo inú igbó ọ̀hún ni wọ́n sì máa gbọ̀n yẹ́bẹ́yẹ́bẹ́ lọ́wọ́ láti rí i pé àwọn akẹ́kọ̀ọ́ mí-ín tí wọ́n bá tún ṣẹ́kù síbẹ̀ wọ́n darí wálé láyọ̀. Lálẹ́ Ọjọ́bọ̀ Tọ́sídẹ̀ẹ́ ọjọ́ kẹsàn-án oṣù karùn-ún ọdún yìí ni àwọn agbébọn náà ṣàdédé ya wọnú kíláàsì táwọn akẹ́kọ̀ọ́ náà ti ń kàwé ní ìgbáradì fún ìdánwò sáà àkọ́kọ́ tí wọn yóò bẹ̀rẹ̀ ní ọjọ́ Ajé Monde ọjọ́ kẹta oṣù yìí. Ńṣe ni àwọn ajínigbé yìí da ìbọn bolẹ̀, níbẹ̀ ni wọ́n sì ti kó àwọn akẹ́kọ̀ọ́ tọ́wọ́ wọn bá wọ inú igbó lọ. Monísọ́lá Sàká ló ṣàkójọpọ̀ ìròyìn fún iléeṣẹ́ Aláròye Online Television. Akin Akínníyì ló kà á sétígbọ̀ọ́ yín.